Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A kí gbogbo àwọn aráalé pé a kú ojúmọ́ ní orúkọ Olúwa. Àkókò ní fún orísun ojoojúmọ́ bí a ti ń ṣe lójoojúmọ́. Mo gbàdúrà pé bí a ti wá lónìí, Olúwa nínú àánú rẹ̀ yóò bùkún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run ọ̀rọ̀, ọba mímọ́ jùlọ, bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, ṣí ọkàn wa payá kí o sì bá wa sọ̀rọ̀.
Àmín.
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Kí o sì sọ wá di alábùkún fún.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Òní ni ọjọ́ 26 nínú oṣù kínní ọdún 2023. Òní tún jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀ láti mọrírì iṣẹ́ ìránṣẹ́ Timothy àti Títù, àwọn ajíhìnrere fún Ọlọ́run. Àkòrí ìwàásù tòní òun ni ẹ̀rí ọkàn funfun. Ibi kíkà, Timothy kejì orí ìkíní.
Pọ́ọ̀lù, àpọ́stélì Kristi Jésù gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run olùgbàlà wa àti Kristi Jésù ìrètí wa, sí Tímótì ọmọ mi tòótọ́ nínú ìgbàgbọ́, oore ọ̀fẹ́, àánú, àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá wa àti Kristi Jésù Olúwa wa. Bí mo ti gbà ọ́ níyànjú láti jókòó ní Éfésù nígbà tí mo ń lọ sí Makedonia, kí ìwọ kí ó lè pàṣẹ fún àwọn kan kí wọn kí ó má ṣe kọ́ni ní ẹ̀kọ́ mìíràn, kí wọn kí ó má ṣe kọ́ni ní ẹ̀kọ́ mìíràn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí èmi ń sìn láti ọ̀dọ̀ àwọn bàbá mi wá nínú ẹ̀rí ọkàn funfun pé ní àìsinmi ni èmi ń ṣe ìrántí rẹ nínú àdúrà mi. Tọ̀sán tòru ni èmi ń jìyà àti rí ọ, tí mo ń rántí omijé rẹ, kí a lè fi ayọ̀ kún mi ní ọkàn nígbà tí mo bá rántí ìgbàgbọ́ àìlẹ́tàn tí ń bẹ nínú rẹ, èyí tí ó kọ́ wà nínú Lọ́ìsì ìyá rẹ àgbà àti nínú Yúníkè ìyá rẹ. Mo sì gbàgbọ́ pé ó ń bẹ nínú rẹ pẹ̀lú. Nítorí ìdí èyí ni mo ṣe ń rán ọ létí pé kí ìwọ kí ó máa ru ẹ̀bùn Ọlọ́run sókè èyí tí ń bẹ nínú rẹ nípa gbígbé ọwọ́ mi lé ọ, nítorí pé Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù bí kò ṣe ti agbára àti ti ìfẹ́ àti ti ọkàn tí ó yè kooro.
Ará nínú Olúwa, ibi tí wọ́n kà fún wa lónìí, ó fi yé wa wípé Paul àpọ́stélì, ìránṣẹ́ Ọlọ́run, a ti pè é sínú iṣẹ́ ìránṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé ó la oríṣiríṣi ìdààmú kọjá. Nínú ẹ̀wọ̀n ló wà tó fi ń kọ ẹ̀písítélì sí Timothy. Ó dẹ̀ gbà níyànjú. Nínú ìyànjú tó gbà á, ó ṣe láti inú ọkàn funfun ni. Ó mọ̀ pé Ọlọ́run nìkan ló lè pín òun léèrè ohun tí òun ṣe. Ó dẹ̀ rán Timothy létí wípé kó má ṣe gbàgbé wípé Ọlọ́run ò fún lẹ́ẹ̀mí ìbẹ̀rù bí kò ṣe ẹ̀mí ìfẹ́, agbára àti ọkàn tó yè kooro. Ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ fún wa. Paul tún sọ nípa ìgbàgbọ́ àwọn òbí rẹ̀ wípé òun mọ̀ dájú pé ó wà nínú wọn. Ará nínú Olúwa, gẹ́gẹ́ bí òbí, ìjẹ́ ìgbàgbọ́ tó wà lọ́wọ́ wa, ìjẹ́ a lè fi lọ́mọ lọ́wọ́? Tí a bá nírú ìgbàgbọ́ bí àwọn ìyá Paul àti ìyá ìyá rẹ̀ ṣe ní òde Timothy ṣe ní lóde òní, ó dájú wípé ìgbàgbọ́ yìí á máa tàn kálẹ̀ ní. Àbí báwo lẹ ṣe rí sísá?
Àlùfáà àti gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wò wá nílé, bí a bá tiẹ̀ wò ó, nǹkan kan tó kàn tiẹ̀ wá sọ èmi ní àyàkì níbẹ̀ yẹn ni wípé Pọ́ọ̀lù tó kọ̀wé yìí sí Timothy, ó ní òun ní ọkàn funfun sí Timothy. Mo wá wò wípé tá a bá sọ pé ènìyàn ní ọkàn funfun sí èèyàn, kí la lè fi wé? Á jẹ́ pé ó ní ọkàn mímọ́, ó ní ọkàn tó fi inú tán tán pé ìgbàgbọ́ tó ń fi lé lọ́wọ́, ìgbàgbọ́ tó gbà nípa gbígbọ́wọ́lé tó ń gbọ́wọ́lé nígbà náà, pé ó dá lójú pé Timothy ó sì wà nínú ìgbàgbọ́ yẹn. Ó túmọ̀ sí pé kò ní ṣe pé bí ó ti wù kó pẹ́ tó, ọkàn funfun, ọkàn mímọ́, ọkàn tó yè kooro, ó ní ó ṣe pàtàkì Fún gbogbo onígbàgbọ́, bí pásítọ̀ yẹn ò bá sí nítòsí, àlùfáà yẹn ò sí níbẹ̀, ọmọ tó lọ sílé ìwé, òǹtajà tó lọ sọ́jà, òṣìṣẹ́ tó lọ síbi iṣẹ́, tí ò sẹ́ni tó ń sọ àlùfáà, mo rò wípé ó yẹ kí àlùfáà tí ò sí nítòsí yẹn kó lè máa sọ wípé ọkàn mi, mo mọ̀ wípé ọmọ mi nílé ìwé tó wà, ọmọ Ọlọ́run ló sì ń ṣe ń bẹ̀. Ìyàwó mi níbi iṣẹ́ tó wà yẹn, mo sì fọkàn tán tán wípé ó ṣe kí ni, ó sì jẹ́ ó ṣe tèmi sì ni. Ṣùgbọ́n lóde òní tá a bá wò yíká, ẹni mélòó la lè finú tán tán bẹ́ẹ̀ tí ènìyàn lè fi ọkàn funfun sọ̀rọ̀ nípa rẹ̀ bí Paul ṣe fi ọkàn funfun sọ̀rọ̀ nípa Timothy yìí? Ará nínú Olúwa, bẹ́ẹ̀ ṣe ń jáde lọ lónìí, kí la lè sọ nípa rẹ? Kí la kàn tí ẹ lè máa sọ nípa mi? Kí ni àlùfáà mi ń sọ nípa mi lọ́wọ́lọ́wọ́? Kí ni bíṣọ̀bù mi tiẹ̀ lè sọ nípa mi? Ǹjẹ́ wọ́n rẹ́rìí rere jẹ́ nípa mi? Ọkàn funfun ó ṣe pàtàkì. Bí òní ti jẹ́ ọjọ́ Timothy àti Títù, ẹ jẹ́ káwa náà wò báwa náà ṣe ń gbé ayé wa, ká gbé ayé wa lérí òṣùwọ̀n ìwà mímọ́. Ǹjẹ́ ò ń gbé ayé ìwà mímọ́? Ǹjẹ́ ẹ̀mí mímọ́ tiẹ̀ ń darí rẹ? Ǹjẹ́ àti ẹ̀ lè sọ wípé ọmọ Ọlọ́run ni ọ́? Ronú sí ọ̀rọ̀ yìí, àlùfáà, kọ́lọ́run ràn wá lọ́wọ́ lóde ayé tá a wà lónìí.
Àmín o. Ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀ sọ fún wa wípé láìsí ìwà mímọ́ kò sẹ́ni tí ó lè rí Ọlọ́run. So bó tilẹ̀ ò ká kún fún ojúṣe tó níbi iṣẹ́ ni, nínú ilé ni, àbí nínú ilé ìjọsìn, tí ọkàn wa ò bá mọ́ sí nǹkan tá à ń ṣe fún Ọlọ́run, bí ìgbà tí ènìyàn ń ṣe lásán ni. A tún rí nínú ẹ̀kọ́ tí a kà lónìí pé Paul ó ń gbàdúrà fún Timoteo. Àwa náà gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́, a gbọ́dọ̀ máa tá bá tiẹ̀ fọkàn tán ènìyàn, a nílò láti máa gbàdúrà fún un. Àdúrà wa ló máa gbérú ẹni bẹ́ẹ̀ ró kó má bàa ṣubú. Bí a ṣe ń jáde lọ lónìí, ẹ jẹ́ ká kọ́ bí a ti ń gbé ìgbé ayé ìwà mímọ́. Tí a bá gbé ìgbé ayé ìwà mímọ́, irú ẹni bẹ́ẹ̀ kì í kábàámọ̀. Mo gbàdúrà pé Olúwa nínú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ máa wí tẹ̀lé mi. Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Pé o fún mi ní ọjọ́ tuntun yìí.
Mo dúpẹ́ pé o fún mi lọ́jọ́ tuntun yìí.
Ọ̀rọ̀ rẹ tí mo gbọ́.
Ọ̀rọ̀ rẹ tí mo gbọ́.
Wẹ ọkàn mi mọ́.
Wẹ ọkàn mi mọ́.
Tún ọkàn mi ṣe.
Tún ọkàn mi ṣe.
Sọ mí di mímọ́.
Sọ mí di mímọ́.
Nínú èrò.
Nínú èrò.
Nínú ọ̀rọ̀.
Nínú ọ̀rọ̀.
Àti nínú ìwà.
Àti nínú ìwà.
Kí ìwà mi kí ó jọ ti Jésù.
Kí ìwà mi kí ó jọ ti Jésù.
Kí n sì lè bá jọba níkẹyìn.
Kí n sì lè jọba pẹ̀lú rẹ̀ níkẹyìn.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín. Nítorí Jésù Kristi Olúwa wa.
Ọlọ́run alágbára, ǹjẹ́ gbogbo àwọn ènìyàn rẹ tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yìí àti àwa náà tí o ti lò gẹ́gẹ́ bí ikọ̀, a bẹ̀ ọ́ nínú àánú rẹ pé Olúwa fún wa ní ọkàn funfun àti ẹ̀rí ọkàn rere, kí ayé wa kí ó sì lè dára, kí a lè bá ọ jọba níkẹyìn, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín.
Ó dá mi lójú gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí pé ẹ ti dẹni ìbùkún lónìí. Nígbà tí a bá bùkún wa, a gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ìbùkún àwọn ẹlòmíràn. Nítorí náà mo rọ̀ ọ́ pé kó fi fọ́nrán yìí kó fi ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bí wọ́n bá ṣe ń di ẹni ìbùkún, máa retí ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run yóò fi fún ọ. Ó ṣé, Olúwa yóò bùkún wa.
Àmín.
Ọ̀la ní àkókò mìíràn, ẹ jẹ́ kí a farabalẹ̀ kí a sì pèsè ara wa fún àkókò náà. Ẹ ṣé o.